Èyí ni ọ̀rọ̀ mi sí New Naira, torí pé látìgbà tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ gbé New Naira wá bá wa ní Nàìjíríà, tọ́nà fẹ́ ṣe redesigning New Naira. Nígbà tí New Naira yẹn padà wá di pé wá tiẹ̀ wá yọjú tí a rí lórí kíní tí wọ́n ń pè ní Facebook, tari tí wọ́n fún ààrẹ wa Buhari, wọ́n ya fọ́tò pẹ̀lú New Naira. Láwọn èèyàn ti ń pariwo awuyewuye pé ẹ ṣì wá lọ ti New Naira wa bọnú àárò blue, tí àwọn nǹkan tó tẹ̀ tó ṣe wọ́n ní wọ́n gbé lọ white balance wọ́n tí ń ti rẹ̀. Àwọn èèyàn ń retí pé bóyá New Naira pé yóò ní àwọ̀ tuntun kìíní kìíní kan. Làwọn èèyàn ṣá oríṣi abẹ́ oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ oríṣiríṣiríṣiríṣiríṣi ọ̀rọ̀ ní orí móhùnmáwòrán àti gbogbo nǹkan ṣá. Èmi wá ní kí n wá sọ tèmi o. New Naira, èmi ò bú ọ o, mo fẹ́ràn rẹ gan. New Naira, káàbọ̀, akú àmójúbà rẹ.
Apostle will hear of this.
Ọ̀fáìn ọ̀fáìn. Èmi ò sí lára àwọn tó ń bú ọ o, kì í sì sí lára àwọn tó sọ pé wọ́n tiẹ̀ bọ́nú àrò blue tó yẹ bó tiẹ̀ wà ń ọ̀dà pọ̀ ọ̀dà pọ̀. Ẹ bá tiẹ̀ wá tiẹ̀ wọnú àrò ọ̀bá yìí ní àwọ̀ dúdú, ọ̀bá yìí láwọ̀ funfun, ọ̀bá yìí tiẹ̀ wá tiẹ̀ wọnú àrò yẹ́lò, kò sí èyí tí wọ́n ṣe tí ò da. Èmi ò bú ọ o, mo fẹ́ràn rẹ o, mo kí ọ káàbọ̀ sínú ilé mi, mo kí ọ káàbọ̀ sínú ayé mi, mo sì kí ọ káàbọ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ mi. Mo nílò rẹ, mo nílò rẹ, ọlọ́mọdé ńlá. Ẹ jẹ́ ẹ ti bá ń bẹ ẹnu ayé tí ń ṣiṣẹ́ Olúwa, àbẹ́ tí ń bẹ ẹnu ayé tí ó wà nú ayé tí ò bá nírú wọ lápò, yóò là ní o. Alala kú làlà, ẹ bá gbọ́ yẹn rí, ènìyàn ó là tọ́mọ rẹ̀ ó gùn gidi gan ní jẹ̀yàn lẹ́ran. Àmọ́ èmi ò ní ẹ́ wọ́n ò bú ọ o, bàbá ìwà ń dúdú, mo fẹ́ràn rẹ, mo kí ọ káàbọ̀. Mo wá gbọ́ pé wọ́n lọ ti lọ Íjíbítì, wọ́n ní Íjíbítì ló dé sí, wọ́n ní Bábílọ́ọ̀nù ló dé sí, wọ́n lọ́wọ́ àwọn kèfèrí ni ó dé sí, pé ibẹ̀ ló ní wọ́n ló lọ sí, wọ́n lápò àwọn kèfèrí ló ní New Naira wá lọ sí. Wọ́n lọ wá kọ̀wé tí wọ́n jẹ́ pé ẹni tó bá ti fẹ́ rú wọ o, ẹ bá ti fẹ́ ná rú wọ pé kí wọ́n gbé ọ̀kadà àbí kẹ̀kẹ́ náà fẹ́ kẹ́yìn tari sàkàkẹ́ máa bọ̀ ní Íjíbítì àbí kẹ́ máa bọ̀ Bábílónù àbí kẹ́ ń lọ bí àwọn kèfèrí. Èmi wá ní sọ fún wọn pé bàbá tèmi, bàbá tó dá èmi gẹ́gẹ́ ti wá pàṣẹ fún ọ. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́ àwọn kèfèrí tó ní yóò jẹ́ tèmi. Dandan kọ́ ni kí n sọ̀kalẹ̀ wá sí ibi tó wà ní Íjíbítì. Mo sọ fún ọ ni, mo pàṣẹ fún ọ ni o. Tara ṣàṣà, tara ṣàṣà kúrò níbi tó wà kó máa bọ̀ ní ọ̀dọ̀ mi. Torí géètì ilé mi báyìí, mo sílẹ̀. Mo ti sọ fún géètì máàlì mi pé tó bá ti ń bọ̀, ó ṣí géètì fún ọ. Mo ní kó má wulẹ̀ fill form, má wulẹ̀ ṣe protocol. Tó bá ti dẹnu ọ̀nà, tó bá ti sọ fún ọ pé New Naira ní ẹ o, Ọlọ́run ló ní kó máa bọ̀ nílé Ifẹ̀ Jóòsì bàbá wa àti bàbá ọ̀pá kó. Ọwọ́ kan ni wọ́n ṣí géètì fún ọ tí wọ́n ní máa wọlé bọ̀. Tó bá ń gbọ́ káàbọ̀, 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 máa rọra, máa wulẹ̀, máa jupá, máa jùsẹ̀ o, máa bọ̀ nílé tèmi ọmọ gángan. Mo kí ọ káàbọ̀, mo ò bú ọ tó ti yẹ. Tó tiẹ̀ rí àwọn èèyàn kan mú àti máa ń sọ pé ẹni bá ti ní ọ, ẹni bá ti ní ọ, ẹni bá ti ń wọ ọ ká yóò wọ náà ni. Bí ọmọ tí oníkálukú gbà wá, ọlọ́mọdé ọlọ́mọdé ó sá fẹ́rẹ́ nú ọwọ́ tèmi o, ọlọ́mọdé ń kàn sàlàkò kí n má pàdé ẹ níbi ìyàwó tèmi. Èmi fẹ́ wọ, èmi ò wá kí wá ń ṣe bíi pé kí n wá mọ wá ṣèfẹ́kùfẹ́ sí ọ. Irọ́ òbí ti bá nǹkan òkè ni wọ́n ń yẹ ìfẹ́kùfẹ́ sí ọ. Lọ wá rè lọ́wọ́ èyí àbúrò rẹ tí ń wọṣọ tẹ́lẹ̀ bí léèrè bó mo ṣe lò ó lò fún sẹ́ránṣẹ́ kí ni mo lò yá ti bí mo ṣe ń ṣe fún ara ilé ni mò ń ṣe fara òde, bí mo ṣe ń ṣiṣẹ́ Olúwa ni mò ń ṣe tọrẹ àánú káàkiri dé lọ́wọ́ rẹ̀. Mo ò lò ń lòkulò, òun ò sì ṣèfẹ́kùfẹ́ sí. Nítorí náà wọ New Naira, gbọ́rọ̀ Ọlọ́run, mọ̀ bọ̀ lé mi, ìyàsọ́dọ̀ mi o, fi ilé mi ṣe bùgbé, fi iṣẹ́ ìránṣẹ́ mi ṣe bùgbé. Léè tó wá dé tuntun yìí, wọ́n wà jẹ́ kí ó wá sáfẹ́rẹ́ lọ́dọ̀ tèmi o. Mo fẹ́ràn rẹ, mo bá ọjà o, mo bá ọjà tara ṣàṣà máa bọ̀ lé mi, kó wá ṣẹrú mi. Èmi kọ́ ní ṣẹrú rẹ, èmi ní mọ̀ pé ọ ránṣẹ́ ni pé lágbájá nìṣó bá mi lọ sí báyìí wá, ní mọ̀ pé ọ ránṣẹ́ ni kí ìrọ̀rùn lè bá iṣẹ́ Ọlọ́run àti gbóńtà sí yóò dáa fún ọ. Èmi náà ní bàbá ọ̀pá, bàbá ọ̀pá, mo pè ẹ́ ní náírà, mo kí ọ káàbọ̀ wá sí ọ̀dọ̀ mi. Má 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 má, mi ò bá ọjà, mo láì kọ́lọ̀ kọ́lọ̀ rẹ fáìn, kò bá jẹ́ dúdú, kò bá jẹ́ funfun, mo fẹ́ràn rẹ.
Máa bọ̀ nílé mi. Èyí ni ọ̀rọ̀ mi sí New Naira. Ẹ káàbọ̀, ẹ ṣeun. New Naira, New Naira, New Naira, New Naira.
Irú ọmọ wo wá rèé tó? Mo jẹ jìyà lórí ọmọ yìí o.
Mo kí ọ káàbọ̀, káàbọ̀ sí inú ilé mi, New Naira. Etí mò ń jó fún ẹ bá yọ̀dà fún ẹ ṣeun. New Naira ti gbọ́ ẹ kọ́ kámẹ́rà. Ẹ̀yin náà bá yẹ pé ẹ̀yin náà fẹ́ kẹ́ New Naira ní ilé yín, ẹ gbàdúrà kó wá lé yín. Nínú yín kẹ́sì lẹ́kọ̀ọ́ fẹ́ sí àmọ́ onílò rẹ̀ àti ó fẹ́ lánu lálá kúrò lálá má là kú ó dàbọ̀.